Nínú ẹbí, nǹkan tí church nídìí nísìn kọ́ máa ranra wọn lọ́wọ́. Gbogbo àwọn tó ń gba, tó ń ṣe hospital, àwọn tó ń ṣe hospital yẹn, ẹ lọ sọ fún wọn kán stop ẹ, kán máa ṣe lọ́fẹ̀ẹ́. K'anybody kó church tó bá ti lọ, tó bá dé hospital sílẹ̀, tí church yẹn tí ò bá ti mú kí o gbé ọmọ ẹ lọ síbẹ̀ lọ́fẹ̀ẹ́, tí ò lè fún ẹ ní Panadol, paracetamol lọ́fẹ̀ẹ́, má lọ bẹ̀ mọ́. Kò ń ṣe church Ọlọ́run. Church Ọlọ́run kọ́. Agbára tó fún wọn lówó tó fi di pé wọ́n kọ́ hospital tó ní best clinic hospital, ẹ̀kọ́ best clinic hospital, best clinic hospital, dá sí pé ẹ ní agbára láti ṣe, ẹ ti ṣe. Kí ló dé tí àwọn mẹ̀kúnnù ò lè jẹ, tó jẹ́ pé ara ọmọ mẹ̀kúnnù àrùn ìyá ní church yẹn, wọ́n wá gbé dìgbàdìgbà kọjá hospital tí church yẹn? Ẹ má ẹ wò, ẹ jẹ́ ká kó ìlà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́là. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ yẹn.